Ó mà ṣe o, àwọn agbanipa pa gbajúmọ̀ oníṣòwò nìbàdàn. Inú ọ̀fọ̀ làwọn tó ń tajà nítòsí pápá ìṣeré Lẹ́kan Sálámì ládàmásìngbà nìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ wà títí tá a fi parí ìròyìn yìí, pẹ̀lú báwọn agbanipa ṣe yìnbọn pa ọ̀kan nínú wọn tó ń jẹ́ Ọládèjì Babalọ́lá. Aṣọ, bàtà àtàwọn ohun èèlò eré ìdárayá lolóògbé Babalọ́lá ń tà ládàmásìngbà. Ìdí ọjà tó ń tà yìí náà sì làwọn háyákìlà ti pè é, tí wọ́n sì tàn jáde lọ síbi tí wọ́n ti yìn ín níbọn pa lágbègbè Àgbárígo ní òpópónà Jẹ́ńbẹ̀wọ̀n nìbàdàn. Wọ́n ní inú ṣọ́ọ̀bù tí bàbá ẹni ọdún 67, 57 yìí ti ń tajà náà ló wà láàárọ̀ ọjọ́ náà tó fi gba ìpè òjijì kan tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ kan tó ṣeé ṣe kó la owó ńlá lọ. Èyí ló mú un sáré kúrò ní ṣọ́ọ̀bù láti lọ pàdé onítọ̀hún láì mọ̀ pé àwọn ẹrú ikú tó fẹ́ gbẹ̀mí òun lòun lọ pàdé. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, bàtà sílípàsì ni bàbá náà wọ̀ jáde kúrò ní ṣọ́ọ̀bù rẹ̀ láti lè tètè lọ pàdé alájọṣe rẹ̀ nínú ìṣòwò ọ̀hún. Ṣùgbọ́n níbi tó ti ń rìn lọ làwọn ẹrú ikú tí wọ́n dìhámọ́ra pẹ̀lú ìbọn ìléwọ́ lórí ọ̀kadà ti yọ sí i látẹ̀yìn, tí wọ́n sì yìnbọn fún un lágbárí àti nígbàyà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, SP Adéwálé Ọ̀ṣífẹ̀sọ ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní lóòótọ́ ni wọ́n yìnbọn pa olóògbé Babalọ́lá, ẹni tí ọ̀pọ̀ èèyàn tún mọ̀ sí Chicago, lásìkò tó ń lọ pàdé ẹni tó pè é lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lágbègbè Àgbárígo ní òpópónà Jẹ́ńbẹ̀wọ̀n nìbàdàn. Agbẹnusọ àwọn agbófinró yìí fi dáni lójú pé àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí tó lọ́ọ̀rìn láti mọ̀ nípa àwọn tó pa Chicago oníṣòwò nìbàdàn àti ìdí tí wọ́n ṣe rán an sọ́run àpàpàǹdodo. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.